Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 12 nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Sámúẹ́lì kínní orí 26, Sámúẹ́lì kínní orí 27, Ìṣe àwọn Àpọ́stélì orí 7, a kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 35. Lẹ́yìn náà, a ka orin Dáfídì orí 52. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kínní orí 26. Dáfídì dá ẹ̀mí Sọ́ọ̀lù sí lẹ́ẹ̀kejì. Àwọn ará Sífì sì tọ̀ Sọ́ọ̀lù wá sí Gibeah, wọ́n wí pé, Ṣé Dáfídì fi ara rẹ̀ pamọ́ níbi òkè Hakila, èyí tí ó wà níwájú Jeṣimoni? Sọ́ọ̀lù sì dìde, ó sì sọ̀kalẹ̀ lọ sí ijù Sífì. Ẹgbẹ̀ẹ́dógún àṣàyàn ènìyàn ní Ísírẹ́lì sì pẹ̀lú rẹ̀ láti wá Dáfídì ní ijù Sífì. Sọ́ọ̀lù sì pàgọ́ rẹ̀ ní ibi òkè Hakila tí ó wà níwájú Jeṣimoni ní ojú ọ̀nà. Dáfídì sì jókòó ní ibi ijù náà, ó sì rí i pé Sọ́ọ̀lù ń tẹ̀lé òun ní ijù náà. Dáfídì sì rán amí jáde, ó sì mọ̀ nítòótọ́ pé Sọ́ọ̀lù ń bọ̀. Dáfídì sì dìde, ó sì wá sí ibi tí Sọ́ọ̀lù pàgọ́ sí. Dáfídì sì rí ibi tí Sọ́ọ̀lù gbé dùbúlẹ̀ sí, àti Abneri ọmọ Neri, olórí ogun rẹ̀. Sọ́ọ̀lù sì dùbúlẹ̀ láàrín àwọn kẹ̀kẹ́, àwọn ènìyàn náà sì pàgọ́ wọn yí i ká. Dáfídì sì dáhùn, ó sì wí fún Ahimeleki ọ̀kan nínú àwọn ọmọ Heti, àti fún Abiṣai ọmọ Seruiah, arákùnrin Joabu, pé, Ta ni ó bá mi sọ̀kalẹ̀ lọ sọ́dọ̀ Sọ́ọ̀lù ní ibùdó? Abiṣai sì wí pé, Èmi ó bá ọ sọ̀kalẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Dáfídì àti Abiṣai sì tọ àwọn ènìyàn náà wá lí òru. Sì wò ó, Sọ́ọ̀lù dùbúlẹ̀, ó sì ń sùn láàrín kẹ̀kẹ́, a sì fi ọ̀kọ̀ rẹ̀ gúnlẹ̀ ní ibi tìmùtìmù rẹ̀. Abneri àti àwọn ènìyàn náà sì dùbúlẹ̀ yí i ká. Abiṣai sì wí fún Dáfídì pé, Ọlọ́run ti fi ọ̀tá rẹ lé ọ lọ́wọ́ lónìí. Ǹjẹ́ èmi bẹ̀ ọ́, sá jẹ́ kí èmi kí ó fi ọ̀kọ̀ gún un mọ́lẹ̀ lẹ́ẹ̀kan, èmi kì yóò gún un lẹ́ẹ̀mejì. Dáfídì sì wí fún Abiṣai pé, Má ṣe pa á, nítorí pé ta ni lè nawọ́ rẹ̀ sí ẹni àmì òróró Olúwa kí ó sì wà láìjẹ̀bi? Dáfídì sì wí pé, Bí Olúwa ti ń bẹ, Olúwa yóò pa á, tàbí ọjọ́ rẹ̀ yóò sì pé tí yóò kú, tàbí òun ó sọ̀kalẹ̀ lọ sí ibi ìjà, á sì ṣègbé níbẹ̀. Olúwa má jẹ́ kí èmi na ọwọ́ mi sí ẹni àmì òróró Olúwa. Ǹjẹ́ èmi bẹ̀ ọ́, mú ọ̀kọ̀ náà tí ń bẹ níbi tìmùtìmù rẹ̀ àti ìgò omi kí a sì máa lọ. Dáfídì sì mú ọ̀kọ̀ náà àti ìgò omi náà kúrò níbi tìmùtìmù Sọ́ọ̀lù, wọ́n sì bá tiwọn lọ.
Kò sì sí ẹnìkan tí ó rí i tàbí tí ó mọ̀, kò sì sí ẹnìkan tí ó jí, gbogbo wọn sì sùn, nítorí pé oorun àjìkà láti ọ̀dọ̀ Olúwa wá ti ṣubú lù wọ́n. Dáfídì sì rékọjá sí ìhà kejì, ó sì dúró lórí òkè kan tí ó jìnnà réré, ààfo ńlá kan sì wà lágbede méjì wọn. Dáfídì sì kọ sí àwọn ènìyàn náà àti sí Abneri ọmọ Neri wí pé, Ìwọ kò dáhùn, Abneri? Nígbà náà ni Abneri sì dáhùn wí pé, Ìwọ ta ní ń pe ọba? Dáfídì sì wí fún Abneri pé, Alágbára ọkùnrin kí ìwọ ń ṣe dan? Ta li ó sì dàbí ìwọ ní Israẹli? Ǹjẹ́ èéṣe tí ìwọ kò tọ́jú ọba Olúwa rẹ? Nítorí ẹnìkan nínú àwọn ènìyàn náà ti wọlé wá láti pa ọba Olúwa rẹ. Nǹkan tí ìwọ ṣe yìí kò dára. Bí Olúwa ti ń bẹ, ó tọ́ kí ẹ̀yin kí ó kú, nítorí pé ẹ̀yin kò pa Olúwa yín mọ́, ẹni àmì òróró Olúwa. Ǹjẹ́ sì wo ibi tí ọ̀kọ̀ ọba gbé wà àti ìgò omi tí ó wà níbi tìmùtìmù rẹ̀. Sọ́ọ̀lù sì mọ ohùn Dáfídì, ó sì wí pé, Ohùn rẹ li èyí bí, Dáfídì ọmọ mi? Dáfídì sì wí pé, Ohùn mi ni, Olúwa mi ọba. Òun sì wí pé, Nítorí kí ni Olúwa mi ṣe ń lépa ìránṣẹ́ rẹ? Kí li èmi ṣe, tàbí ìwà búburú wo li ó wà lí ọwọ́ mi? Ǹjẹ́ èmi bẹ̀ ọ́ ọba, Olúwa mi, gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́ rẹ. Bí Olúwa bá ti rú ìwọ sókè sí mi, jẹ́ kí òun kí ó gba ẹbọ; ṣùgbọ́n bí ó bá sì ṣe pé ọmọ ènìyàn ni, ìfibú ni kí wọn kí ó jásí níwájú Olúwa. Nítorí wọ́n ń lé mi jáde lónìí kí èmi má gbé inú ilẹ̀ ìní Olúwa, wí pé, Lọ sin àwọn ọlọ́run mìíràn. Ǹjẹ́ má ṣe jẹ́ kí ẹ̀jẹ̀ mi kí ó sàn sílẹ̀ níwájú Olúwa, nítorí ọba Israẹli jáde láti wá idà pin bí ẹni ń dọdẹ àparò lórí òkè ńlá. Sọ́ọ̀lù sì wí pé, Èmi ti dẹ́ṣẹ̀, yípadà, Dáfídì ọmọ mi, nítorí pé èmi kì yóò wá ibi rẹ mọ́, nítorí tí ẹ̀mí mi sá ti ṣe iyebíye lí ojú rẹ lónìí. Wò ó, èmi ti ń hùwà wèrè, mo sì ti ṣìnà jọjọ. Dáfídì sì dáhùn, ó sì wí pé, Wo ọ̀kọ̀ ọba, kí o sì jẹ́ kí ọ̀kan nínú àwọn ọmọkùnrin rékọjá wá gbà á. Kí Olúwa kí ó san án fún olúkúlùkù òdodo rẹ̀ àti òtítọ́ rẹ̀, nítorí pé Olúwa ti fi ọ́ lé mi lọ́wọ́ lónìí, ṣùgbọ́n èmi kò fẹ́ nawọ́ mi sí ẹni àmì òróró Olúwa. Sì wò ó, gẹ́gẹ́ bí ẹ̀mí rẹ ti tóbi lónìí lójú mi, bẹ́ẹ̀ ni kí ẹ̀mí mi kí ó tóbi lójú Olúwa, kí ó sì gbà mí lọ́wọ́ ibi gbogbo. Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé, Alábùkún fún ni ìwọ, Dáfídì ọmọ mi, Nítòótọ́ ìwọ ó sì ṣe nǹkan ńlá, nítòótọ́ ìwọ ó sì borí. Dáfídì sì bá ọ̀nà rẹ̀ lọ, Sọ́ọ̀lù sì yípadà sí ibùgbé rẹ̀. Sámúẹ́lì Kínní orí 27. Dáfídì láàárín àwọn ará Filistia. Dáfídì sì wí lé ọkàn rẹ̀ pé, Ǹjẹ́ ní ijọ́ kan lèmi ó ti ọwọ́ Sọ́ọ̀lù ṣègbé, kò sì sí ohun tí ó yẹ mí ju kí èmi kí ó yára sá àsálà lọ sí ilẹ̀ àwọn Filistini. Yóò sú Sọ́ọ̀lù láti máa tún wá mi kiri ní gbogbo agbègbè Israẹli, èmi a sì bọ́ lé ọwọ́ rẹ̀. Dáfídì sì dìde, ó sì rékọjá, òun àti 600 ọmọkùnrin tí ó ń bẹ lọ́dọ̀ rẹ̀ sí Akiṣi ọmọ Maoki ọba Gati. Dáfídì sì bá Akiṣi jókòó ní Gati, òun àti àwọn ọmọkùnrin rẹ̀, olúkúlùkù wọn tí òun ti ará ilé rẹ̀. Dáfídì pẹ̀lú àwọn aya rẹ̀ méjèèjì, Ahinoamu ará Jesreeli àti Abigaili ará Karmeli, aya Nabali. A sì sọ fún Sọ́ọ̀lù pé, Dáfídì sálọ sí Gati, òun kò sì tún wá a kiri mọ́. Dáfídì sì wí fún Akiṣi pé, Bí ó bá jẹ́ pé èmi rí oore-ọ̀fẹ́ lójú rẹ, jẹ́ kí wọn kí ó fún mi ní ibi kan nínú àwọn ìletò wọ̀n-ọn-nì, èmi ó máa gbé ibẹ̀. Èéṣe tí ìránṣẹ́ rẹ yóò sì máa bá ọ gbé ní ìlú ọba? Akiṣi sì fi Siklagi fún un ní ijọ́ náà. Nítorí náà ni Siklagi fi di ti àwọn ọba Juda títí ó fi di òní yìí. Iye ọjọ́ tí Dáfídì fi jókòó ní ìlú àwọn Filistini sì jẹ́ ọdún kan àti oṣù mẹ́rin. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì gòkè lọ, wọ́n sì gbé ogun ti àwọn ará Geṣuri àti àwọn ará Gesra àti àwọn ará Amaleki. Àwọn wọ̀nyí li ó sì ti ń gbé ní ilẹ̀ náà nígbà àtijọ́, bí ìwọ ti ń lọ sí Ṣuri títí ó fi dé ilẹ̀ Ejibiti. Dáfídì sì kọlu ilẹ̀ náà, kò sì fi ọkùnrin tàbí obìnrin sílẹ̀ láàyè. Ó sì kó àgùntàn àti màlúù àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbákasíẹ àti aṣọ, ó sì yípadà, ó sì tọ Akiṣi wá. Akiṣi sì bi í pé, Níbo li ẹ̀yin gbé rìn sí lónìí? Dáfídì sì dáhùn pé, Síhà gúúsù ti Juda ni, àti síhà gúúsù ti Jerahmeeli, àti síhà gúúsù ti àwọn ará Keni. Dáfídì kò sì dá ọkùnrin tàbí obìnrin sí láàyè láti mú ìhìn wá sí Gati, wí pé, kí wọn kí ó má ba sọ ọ̀rọ̀ wa níbẹ̀ pé, báyìí ni Dáfídì ṣe, àti bẹ́ẹ̀ ni iṣẹ́ rẹ̀ yóò sì rí ní gbogbo ọjọ́ tí yóò fi jókòó ní ìlú àwọn Filistini. Akiṣi sì gba ti Dáfídì gbọ́.
Wí pé òun ti mú kí Ísírẹ́lì àti àwọn ènìyàn rẹ̀ kórìíra rẹ̀ pátápátá. Yóò sì jẹ́ ìránṣẹ́ mi títí láé. Ìṣe Àwọn Àpọ́stélì orí 7, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 35. Nígbà náà li olórí àlùfáà wí pé, Nǹkan wọ̀nyí ha rí bẹ́ẹ̀ bí? Òun sì wí pé, Alàgbà, ará, àti baba, ẹ fetísílẹ̀. Ọlọ́run ògo fi ara rẹ̀ hàn fún Ábúráhámù baba wa nígbà tí ó wà ní Mesopotamia kí ó tó ṣe àtìpó ní Háránì. Ó sì wí fún un pé, Jáde kúrò ní ilẹ̀ rẹ àti lọ́dọ̀ àwọn ìbátan rẹ, kí o sì wá sí ilẹ̀ tí èmi ó fi hàn ọ́. Nígbà náà li ó jáde kúrò ní ilẹ̀ àwọn ará Kaldea, ó sì ṣe àtìpó ní Háránì. Lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ kú, Ọlọ́run mú un ṣípòpadà wá sí ilẹ̀ yìí níbi tí ẹ̀yin ń gbé nísinsìnyí. Kò sì fún un ní ìní kan, àní tó bí ẹsẹ̀ ilẹ̀ kan, ṣùgbọ́n ó lérí pé òun ó fi fún un ní ilẹ̀ níní àti fún àwọn irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀ nígbà tí kò tí ì ní ọmọ. Ọlọ́run sì sọ báyìí pé irú ọmọ rẹ̀ yóò ṣe àtìpó ní ilẹ̀ àjèjì, wọn ó sì sọ wọ́n di ẹrú, wọn ó sì pọ́n wọn lójú ní 400 ọdún. Ọlọ́run wí pé, orílẹ̀-èdè náà tí wọn ó ṣe ẹrú fún li èmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọn ó sì jáde kúrò, wọn ó sì wá sìn mí níhìn-ín yìí. Ó sì fún un ní májẹ̀mú ìkọlà. Bẹ́ẹ̀ li Ábúráhámù bí Ísákì, ó kọ ọ́ ní ilà ní ijọ́ kẹjọ. Ísákì sì bí Jákọ́bù, Jákọ́bù sì bí àwọn baba ńlá 12. Àwọn baba ńlá sì ṣe ìlara Jósẹ́fù, wọ́n sì tà á sí Íjíbítì, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, ó sì yọ ọ́ kúrò nínú ìpọ́njú rẹ̀ gbogbo. Ó sì fún un ní ojúrere àti ọgbọ́n ní ojú Fáráò ọba Íjíbítì, òun sì fi í jẹ baálẹ̀ Íjíbítì àti gbogbo ilé rẹ̀. Ìyàn kan sì wáyé mú ní gbogbo ilẹ̀ Íjíbítì àti ní Kénáánì àti ìpọ́njú púpọ̀, àwọn baba wa kò sì rí oúnjẹ. Ṣùgbọ́n nígbà tí Jákọ́bù gbọ́ pé àlìkámà ń bẹ ní Íjíbítì, ó rán àwọn baba wa lọ lẹ́rìnkínní. Àti nígbà kejì, Jósẹ́fù fi ara rẹ̀ hàn fún àwọn arákùnrin rẹ̀, a sì fi àwọn ará Jósẹ́fù hàn fún Fáráò. Jósẹ́fù sì ránṣẹ́, ó sì pe Jákọ́bù bàbá rẹ̀ àti gbogbo àwọn ìbátan rẹ̀ sọ́dọ̀ rẹ̀, 85 ọkàn. Jákọ́bù sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, ó sì kú, òun àti àwọn baba wa, a sì gbé wọn lọ sí Ṣíkẹ́mù, a sì tẹ́ wọn sínú ibojì tí Ábúráhámù rà ní iye owó fàdákà lọ́wọ́ àwọn ọmọ Hémórù baba Ṣíkẹ́mù. Ṣùgbọ́n bí àkókò ìlérí tí Olúwa ṣe Fún Ábúráhámù ti kù sí dẹ̀dẹ̀, àwọn ènìyàn náà ń rú, wọ́n sì ń rẹ̀ ní Íjíbítì. Títí ọba mìíràn fi jẹ lórí Íjíbítì tí kò mọ Jósẹ́fù. Òun náà li ó ṣe àrékérekè sí àwọn ìbátan wa, wọ́n sì hùwà búburú sí àwọn baba wa, tó bẹ́ẹ̀ tí wọ́n fi já àwọn ọmọ ọwọ́ wọn kúrò lọ́wọ́ wọn nítorí kí wọn kí ó má ṣe yè. Ní àkókò náà li a bí Mósè, ẹni tí ó lí ẹwà púpọ̀, tí wọ́n sì bọ́ ọ ní oṣù 3 ní ilé baba rẹ̀. Nígbà tí wọ́n sì gbé e sọnù, ọmọbìnrin Fáráò he é, ó sì tọ́ ọ dàgbà lí ọmọ ara rẹ̀. A sì kọ́ Mósè ní gbogbo ọgbọ́n ará Íjíbítì, ó sì pọ̀ lí ọ̀rọ̀ àti ní ìṣe. Nígbà tí ó sì di ẹni ìwọ̀n 40 ọdún, ó sì sọ sí i lọ́kàn láti lọ í bẹ àwọn ọmọ Ísírẹ́lì ará rẹ̀ wò. Nígbà tí ó sì rí ọ̀kan nínú wọn tí à ń jẹ níyà, ó gbèjà rẹ̀, ó gbẹ̀san ẹni tí wọ́n ń jẹ ní ìyà, ó sì lu ará Íjíbítì náà pa. Ó sì ṣe bí àwọn ará òun mọ bí Ọlọ́run yóò ti ti ọwọ́ òun gbà wọ́n, ṣùgbọ́n wọn kò mọ̀. Ó sì di ijọ́ kejì, ó yọ sí wọn bí wọ́n ti ń jà, òun ìbá sì parí rẹ̀ fún wọn. Ó wí pé, Alàgbà ará li ẹ̀yin, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ohun tí kò tọ́ sí ara yín? Ṣùgbọ́n ẹni tí ó fìràn sí ẹnìkejì rẹ̀ tì í kúrò, ó wí pé, Ta li ó fi ọ́ jẹ olórí àti onídàájọ́ wa? Ìwọ ń fẹ́ pa mí gẹ́gẹ́ bí o ti pa ará Íjíbítì lánàá? Mósè sì sá nítorí ọ̀rọ̀ yìí, ó sì wá ṣe àtìpó ní ilẹ̀ Mídíánì níbi tí ó gbé bí ọmọ méjì. Nígbà tí 40 ọdún sì pé, áńgẹ́lì Olúwa farahàn án ní ijù ní òkè Sinai nínú ọ̀wọ́ iná ní ìgbẹ́. Nígbà tí Mósè sì rí i, ẹnu yà á sí ìran náà. Nígbà tí ó sì súnmọ́ ọn láti wò ó fín, ohùn Olúwa sì kọ sí i, wí pé, Èmi li Ọlọ́run àwọn baba rẹ, Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Mósè sì wárìrì, kò sì dáṣà láti wò ó mọ́. Olúwa sì wí fún un pé, Tú bàtà rẹ kúrò ní ẹsẹ̀ rẹ, nítorí ibi tí ìwọ gbé dúró nì, ilẹ̀ mímọ́ ni. Ní rírí, mo ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ń bẹ ní Íjíbítì, mo sì ti gbọ́ gbígbín wọn, mo sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n. Wá nísinsìnyí, èmi ó sì rán ọ lọ sí Íjíbítì. Mósè náà yìí tí wọ́n kọ̀ wí pé, Ta li ó fi ọ́ jẹ olórí àti onídàájọ́? Òun náà li Ọlọ́run rán lọ láti ọwọ́ áńgẹ́lì tí ó farahàn án ní ìgbẹ́ láti ṣe olórí àti olùdáǹdè. Orin Dáfídì orí 52. Ayọ̀ ẹni rere. Ẹ máa yin Olúwa. Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa, Tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. Irú ọmọ rẹ̀ yóò lágbára lé ayé, ìran ẹni dídúró ṣinṣin li a ó bùkún fún. Ọlá àti ọrọ̀ yóò wà ní ilé rẹ̀, òdodo rẹ̀ sì dúró láéláé. Fún ẹni dídúró ṣinṣin ni ìmọ́lẹ̀ mọ́ lé òkùnkùn. Olóore ọ̀fẹ́, ó sì kún fún àánú, ó sì ṣe olódodo. Ènìyàn rere fi ojú rere hàn, a sì wíni. Ìmòye ni yóò máa fi la ọ̀nà iṣẹ́ rẹ̀, nítorí tí a kì yóò yí i nípò padà láéláé. Olódodo yóò wà ní ìrántí títí ayé, kì yóò bẹ̀rù ìhìn búburú. Àyà rẹ̀ ti mú ọ̀nà kan, ó gbẹ́kẹ̀lé Olúwa. Àyà rẹ̀ ti múlẹ̀, kì yóò bẹ̀rù títí yóò fi rí ìfẹ́ rẹ̀ lórí àwọn ọ̀tá rẹ̀. Ó ti fúnká, ó ti fi fún àwọn olùpọ́njú, òdodo rẹ̀ dúró láéláé. Ọlá li a ó fi gbé ìwo rẹ̀ ga. Àwọn ènìyàn búburú yóò rí i, inú wọn ó sì bàjẹ́. Yóò pa eyín rẹ̀ keke, yóò sì yọ́ dànù. Ìfẹ́ àwọn ènìyàn búburú yóò ṣègbé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.